Tó bí ajá.
Ṣẹlẹ́wọ̀ o, máa jẹ́ tànà, má jẹ́ tòní o. Kẹ́kọ̀ọ́ máa faṣọ tó lé, kí wọ́n máa fọkùnrin tó lé.
Ṣé inú ara mi ni ò ṣáná tó ni? Àbí gìrìgìrì ẹsẹ̀ mi ni ò dẹ́rù balẹ̀?
Kí n má wọ pants. Òun fẹ́ kó fi pé bóyá òun gba pátá nídìí mi.
Sunday, ọjọ́ ìsinmi tí gbogbo àwọn èèyàn lọ ń gbàdúrà, àtijọ́ party, èwo ló pè?
Èmi ni oxygen tó fi breathe.
Àná bíi tí o kéré gan.
Tábàdòrè pápá, èmi máa ń like kí n wà nísàlẹ̀, kóbìnrin wà lókè.
Ẹni tó fẹ́ kó pàdé ẹni tó máa pa nìyẹn.
Bẹ́ẹ̀ ṣe wáyìí, àrùn fẹsẹ̀ sí ni o.
Ṣé wò rí pé gìràgìrà yìí ti ń pọ̀ jù ní? Gbọ̀ngàn lolúwa wá ń wò ní lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Kán ní ọ láwùjọ òkúta, òkè gàgàrà ní ọ níwájú erékùṣù.
Ibo ló mọ́ ọ lọ?
Ọ̀nà ọbẹ̀ ni.
Hello, fine boy. Ṣé wàá pa?
Wèrè wọnú ẹ̀yin méjèèjì ló fòògùn sínú oúnjẹ yìí fún mi.
Ṣé ẹ ti jẹ́, ẹ ti kú ni? Ẹ jẹ́ kẹ́ ẹ kú ká dẹ̀ mọ̀ pé ẹ jàre náà.
Ẹdìyẹ Àbújá ni mí, ẹnìkan ò lè dájẹ́ tán. Àbí ìwọ ti rí ibi téèyàn kan ti ń dá kejì náà?
Will you marry me? Tó bá wá sugar daddy tí ó bá ti ṣojú mi, chop and clean mouth ní nà ó.
Kíyàwó yìí lọ wá sugar daddy.
Má dẹ̀ má jàjẹ́ kú o.
Olówó orí mi, ẹni tó wà nínú mi tí mo fi ń gùn, ṣe dáadáa lè jí?
Dáadáa ni mo jí.
Adùn mi. Ìmọ́lẹ̀ mi.
Your seafood and some fruit.
Ṣé o lè ṣe seafood ní?
Ṣé realize pé mo jókòó síbi bàṣà?
Bó ti wulẹ̀ kéèyàn lágbára tó lókè èèpẹ̀, àgọ́ rẹ̀ ní ọ̀dà díẹ̀ rẹ̀.
Ṣó dìgbà tí n bá fi gbogbo ẹnu sọ ni? Are you not seeing what I'm saying?
Jọ, kí ló ń gbìyànjú àti sọ pé yé mi?
Okay, how else do I explain to you that kò sí nǹkan kan láàárín èmi àti ẹ mọ́ débi tí mo fẹ́ ṣe ẹ̀ débi pé o fẹ́ máa dáríjì mi?
Àjọ wà mọ́.
Okay, àjọ wà mọ́. And ṣo fẹ́ gbọ́? Level tí mo wà yìí, ẹni tí n bá ṣẹ̀, àṣẹgbé ni. Akin, èmi kọjá ẹni tí wọ́n ń dáríjì. Yeah, because we are world apart. Yeah, I can see the effort because I know it must have taken you so much to put all this together. We are not in the same line again. Auntie, ó dẹ̀ ti rẹ̀ mí, ṣe mọ̀ pé lémi lẹ́wà. So máa appreciate tẹ bá lè jẹ́ kí AC bíbáyìí kó fẹ́ sí mi dáadáa because presence yín gan kò tún sì jẹ́ kí AC yẹn wọ ara mi.
So mò ń dòrò mọ́ ẹ, tó túbọ̀ sí pé Bádìrà, jọ, ṣé o lajú ẹ̀ dáadáa, kó wò mí dáadáa, kó rí i pé Madam Caro òun ló wà níwájú ẹ̀?
Madam Caro, mo ti wojú yín, mo rí pé yín ẹ máa lọ. Thank you.
Bádìrà baby o, Bádì alágbo, Bádì. Bádìrà baby o, Bádì.
Bádì, Bádì Rúfì. Ìyáláyà gbogbo anybody, ojú tó pawó. The influencer of all influencers. President General among all the influencers. After Badi na still Badi, because nobody can come in between Badi and Badi. Just the only Badi, Badi, Badi for the world.
Badi, Badi, you too much. See your level. Ọmọ, beautiful, elegant, sophisticated. Ah, Badi. Any other body na counterfeit.
Na counterfeit.
Na Badi worldwide. Gbà bẹ́ẹ̀, ìyára ìyá wọn. Badi o, na so you dey do. Everybody love you. Yeah. God bless you. Badi, Badi. Yeah. Badi, Badi, Badi. Oh my God.
So, mo ti wá rí báyìí pé mi ṣe mistake láti select team mi.
Wow.
Now, I can say Welcome on board, Badi Ruffy crew.
Ó ti bàjẹ́ ikú, ó ti ta lẹ́nu jù, ó ṣe ìyá mi.
Okay. Mo rí pé energy yín high gan.
Yes.
Yes.
And nǹkan tí mo fẹ́ gangan náà nìyẹn.
Wow.
Now to tell you ń pé ẹ kàn wá gbádùn níbí báyìí ni. Ẹ níṣẹ́ ṣe rárá.
Gbádùn pọ̀.
The only task tẹ máa ní láti máa ṣe ni kẹ́ ẹ máa múnú Badi dùn. That's all.
Ah, ìyẹn ló kéré jù.
That's all.
Oh, that's good.
Kẹ́kọ̀ọ́ máa jí, kẹ́ máa sùn pẹ̀lú celebrity.
Wow.
Kẹ́ dẹ̀ máa múnú mi dùn. That's all.
Wow.
Tẹ bá fẹ́ sùn lálẹ́, nǹkan tẹ máa máa rò kẹ́ tó sùn ni báwo la ṣe máa múnú Badi dùn láàárọ̀ ọ̀la. Tí Badi bá ń jẹun, ẹ máa rò pé báwo ni omi tí Badi fẹ́ mu yìí ṣe máa dùn yàtọ̀.
Oh.
You dig? You dig?
We did, we did.
So kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ máa polongo mi, ẹ máa pariwo mi.
Ah, ah,
Anywhere tẹ bá dé, ẹ kàn ṣáà máa sọ Badi,
Badi, baddest, badi, baddest, badi, baddest, badi.
That's all, that's all, that's all. Hello. Ó dàbíi pé ara yín ò fẹ́ balẹ̀ at all o.
Ẹ má bínú mà.
So, kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣé màámi, thank you for the privilege. Ṣeré mi ṣùpọ̀, èmi ò mọ̀ nípa àwọn méjì tó kù yìí o, ṣùgbọ́n èmi fi ń dá yín lójú pé màá polongo orúkọ yín káàkiri gbogbo town. Àwọn tèmi nígboro, orúkọ yín náà máa jẹ fún breakfast, lunch àti dinner. Ó ṣègbéraga o.
Fine boy wey no dey cheat.
Ọmọ.
Ó jẹ́ máa calm down. Ṣé Badi Ruffy náà ló ń sọ pé òun fẹ́ kó máa trend?
Ojú àmì lẹ́nu.
No, tell me, ta ló ní trending? When I say Badi, you say So, iṣẹ́ tó fẹ́ ṣe iṣẹ́ fàájì ni.
Baddest.
Ìwọ kọ́ ló máa trend mi.
Má bínú mà.
Mo rí pé ẹ̀yin tí ń nawọ́ sókè látẹ̀kọ̀.
Ah, ẹ ṣe yà ògo. I drop cap for you, ògo, ògo worldwide. Ẹ jọ, ṣe rí company wa yìí?
Bẹ́ẹ̀ni.
Mo fẹ́ ká arrange ẹ̀ dáadáa.
Àbí o.
Because ṣe mọ̀ pé level tẹ wà yìí, a kì í ṣe brand ìlú nìkan, brand worldwide. So tá a bá dé organize ẹ̀dá kò ní dàmà. Mo rí pé everybody come misbehave, especially man.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, excuse me.
Dẹ̀gbà tó náà máa sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn, ó ń sọ, ó nawọ́ pé òun ọ̀mọ tàwọn méjì. Imagine insult lẹ́nu iṣẹ́. Ká ti kọ́kọ́ mú age, ká mú age, ká gbé sẹ́gbẹ̀ẹ́, ká tó wá sọ̀rọ̀ experience. Ṣé mo ń ṣẹgbẹ́ àwọn eléyìí? Ẹ jọ̀ọ́, mo máa fẹ́ kẹ́ wá wá tún kinní yẹn tò. So everybody amúra nkẹ́. So a lè mọ̀ pé òkè ọ̀gá rẹ̀ o lẹ́yìn ẹ̀yìn o pé èmi ni ọ̀gá tó kàn dẹ́ni. Àwọn náà á dẹ̀ lè mọ àyè wọn, so mo kàn fẹ́ kẹ́ fún wa ní.
Hello, hello, Hello.
Àwọn dà.
Ọ̀gá níbo? Ta ló lọ̀gá? Ẹ dúró, I selected you guys individually. Nígbà tí mo select yín kò mi rí pé gbogbo yín ní rank now.
I wonder.
Rank ẹyọ kan ló wà and Badi ló ní rank.
Wow, baddest.
Hello, hello. Gbogbo ẹ̀yin tó kù, ọmọọṣẹ́ lẹ jẹ́. Have I made myself clear? So kò sí nǹkan kan tó jẹ́ pé iṣẹ́ eléyìí ni mo lè ṣe, iṣẹ́ eléyìí ni mi lè ṣe. Kò síṣẹ́ tẹ́ ẹ lè ṣe. Iṣẹ́ tó bá ti ń Badi ní Badi máa ràn yín and you have to do it pẹ̀lú ẹ̀rín pẹ̀lú ọ̀yàyà. Is that clear?
Yes, ma.
You dig?
Ah, I dig.
Good. Ah, Adubi.
Ah, my Lord.
Mi ìgbóhùn ẹ̀. You dig?
Ah, àjíjì o, mo fẹ́ bá wọn ṣe cross answer ni. Àjíjì, àjíjì.
Onídìgí kẹ.
Now we're on the same page. Ẹ ti mọ̀ nísìnyí pé ọ̀gá kan ló wà.
Bẹ́ẹ̀ni.
Ọmọọṣẹ́ ni gbogbo. When I say Badi,
Baddest.
When I say Badi,
Baddest.
Ọ̀gá kan, ọmọọṣẹ́ púpọ̀.
Wow.
Ọ̀gá kan.
Ọmọọṣẹ́ púpọ̀.
Ẹ gbà pọ́mọṣẹ́ nìyẹn.
Ah, why not?
Ọ̀gá kan.
Ọmọọṣẹ́ púpọ̀.
So nísìnyí mo ti fẹ́ kẹ́ ẹ múnú mi dùn. Just make me happy.
Wow. Tó bá ṣe báyìí, àrà ló dá. Tó bá tún ṣe báyìí.
Ẹ wá jọ ara wo.
Kí ló ń ṣe yín orin burúkú olùkọ́ yìí?
Dá sí wọn lára bá di ìwọ lọ́wọ́ tó ń sọ sẹ́ẹ̀.
Ó ṣe.
Ọba àwọn pọ̀npì. Any other body is a what?
Is a counterfeit.
Ògo lórí ògo.
Ah, ọmọ tó sexy.
Ògo tó Ọmọ tó dọ̀mọ̀ pa
Sexy shandy. Yàrá ìyá.
Bàbá alábẹ̀bẹ̀ alábẹ̀bẹ̀ lọ́rùn. Wọ́n ní kẹ́ ní sùúrù náà.
Fẹ́ máa shine bíbá.
Ta ló fẹ́ shine?
Ẹ má bínú mà.
Kí ló mú yín?
Inú dé má.
Ẹ jẹ́ kí n gbóhùn yín, ẹ jẹ́ kí n.
Ó ṣe jàre, ògo lórí ògo, ògo tó jògo lọ. Ọmọ nàmọ pa ọmọ nàmọ, ọmọ sọmọ léṣe àrídùnnú ọmọ tó máa fi ń tọrọ ọmọ, ó ṣáná wọlé láì tọ́nà, ó ṣáná báàdì ṣáná fún ṣáná.
What goes around
Mọ́ìmí,
Ọkọ.
Ó ti wá sú mi báyìí o. Kí wọ́n á máa sin gbèsè lóríṣiríṣi ọ̀nà lójoojúmọ́. Àwọn tó tún wà yìí, wọ́n ní owó security 15,000, owó kólẹ̀kódọ̀tì 10,000, gbogbo ẹ̀ jẹ́ 25,000.
Pèkélé pèkélé, arúgbó jẹ gbèsè, ta ni ó san? Ọ̀rọ̀ rèé o. Ká fi ₦10,000, odidi 10,000 tán-tán, ká fi da ìdọ̀tí lásán lásán nù.
Sú mi o.
Ṣáwọn gan sì rí ₦10,000 fi jẹun sínú ara wa? Wọ́n tún wá lówó security wà ń bẹ̀. Wò ó Kíkẹ́, ọwọ́ Ọlọ́run lẹ̀mí tèmi wà. Kò kan dandan kí security ṣọ́ mi, kán yọ̀ǹda mi, kán fi mí lẹ̀, Ọlọ́run á máa ṣọ́ mi. Ah, kí n tí wàá sanwó security ládùúrú gbogbo nǹkan tó wà nílẹ̀ tá à ń sọ yìí. Àìróúnjẹ mẹ́ta jẹ dájú nulẹ̀, àti máa san owó security.
Àmọ́ mọ́ìmí, tá a bá ní ká wò ó, orí ẹ̀dẹ́, orí èṣù tó máa ń fúnni ní fìlà fi gbòdìdí orí lọ́wọ́ ẹni, òun láti mi Bàdírà ṣe fún wa o. Wọ́n gbalé ńlá báyìí fún wa, wọ́n kọ̀, wọn ò bá wa dá sí ọ̀rọ̀ bùkátà mọ́. Oríṣiríṣi gbèsè lójoojúmọ́, torú tiẹ̀ wá sú mi báyìí o. Níbo náà ti fẹ́ ká rówó maintain ilé? Àbí ṣé nínú owó tá a fẹ́ fi máa jẹun náà ni a máa fi máa sanwó ilẹ̀, owó dọ̀tí, owó gbá, owó àwò, àròwó raná sórí iná?
Iná lọ́n lọ́n. Ó tiẹ̀ sọ̀rọ̀ pé ká jẹun ẹ̀mẹ́ta kó pé ṣáńgílítì lójúmọ́, ó ń sọ̀rọ̀ ọ̀nà. Ọlọ́run ò ní fi wá sókùnkùn. Ẹnu ẹ̀ láwa yẹn o.
Tẹlifíṣàn kan tóbi, advertisement àwọn tí ò rówó subscription san là ń wò 100.
Ara ẹ̀ náà ni aṣáà ń fojú lóúnjẹ.
Hey guys, so it's another edition of Monday Morning Motivation with the baddest baddie. Hey, happy Monday. Mo mọ̀ pé today is another Monday. A lot of you ti lọ síbi iṣẹ́. But then, you know, baddest baddie has a time. Ìgbà tó bá wù mí ni mo máa ṣiṣẹ́, bọ́lọ̀ ń ṣe ṣe tèmi nìyẹn. So that's not the main point. The topic of today is about your helpers. Yes. Nǹkan tí mo fẹ́ sọ fún yín lénìí ni pé a lot of you, mo máa ń gbọ́ tó máa sọ pé ẹ orogún ìyá mi kan ló ń ṣe mí, orogún bàbá mi kan ló ń ṣe mí, àwọn family bàbá mi wọ́n ń lọ lóore dànù lára wọn. I want to tell you that kò sí nǹkan kan tó ń jáyé o, ẹ̀yin gangan láyé, because a lot of you lẹ máa ń fi ọwọ́ ara yín lé olóore dànù lára yín. Yes, because oníjọ́ kan, this is based on a personal experience. One of those days tó kàn wù mí láti ṣe giveaway, mo gbé, as in, a whole box fully loaded with money. Mo kàn wò pé mo fẹ́ pín kí n ṣáà tiẹ̀ dash àwọn èèyàn, kí n múnú àwọn èèyàn dùn. But this particular person, bí mo ṣe ń súnmọ́, kí ni yẹn ṣáà ń tì mí lọ sẹ́yìn. Mo ṣáà ń súnmọ́, mo ṣáà ń try láti súnmọ́ kí ni yẹn. By the time tí mo máa déwájú ẹni yìí tán, ṣe fẹ́ gbọ́, mo faint. Yes, I actually fainted. I collapsed. Wọ́n ní láti gbé mi lọ sí hospital tó jẹ́ pé wọ́n ní láti ṣan gbogbo system mi. Why? Òórùn ara ẹni àti no ooze jáde ni. Ooh, you can imagine. Ṣé irú èèyàn bẹ́ẹ̀ yẹn ni ó máa wá súnmọ́ mi lọ́la ní mi ní sọ pé kó gbé dànù àbí kó lọ tì mọ́lé? You know what I'm talking about? A lot of you, you don't smell good. Ẹ máa sọ pé ń chase contract, ẹ máa lọ sí ọ́fíìsì ńlá, ẹ kàn máa débi ara yín, á kàn máa bùtì. So the reason I'm doing this Monday morning motivation is because today is Monday. Bẹ́ẹ̀ ṣe máa máa jáde, tẹ́ máa sọ pé ń chase contract, tó bá wù yín kẹ́ bẹ̀rẹ̀ sí máa rùn, ẹ ní rí nǹkan kan. Ó tọ́ ni mo sọ fún yín yẹn, kì í ṣe páyé ló ń ṣe yín. You can see my collection. Look at it. Designers, designer. Yes, designer all through. Can you guys see it? So try to smell good. Do not be stingy. Ẹ máa èèyàn míì nínú yín á sọ pé òun ò lówó, á lọ máa lo kíní tó ń rùn bíi ti àbókí. Ẹ máa oh gosh, no, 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 no. Tẹ́ bá ti ra ètò jẹ́ designer, just pum pum, that's all. You smell good for the rest of the day. So you can see, Ẹ má wà lọ fara yín wé mi o, ẹ lè fara wé baddest baddie o, but at least in your own little way, bó tiẹ̀ jẹ́ one designer ẹ tiẹ̀ ṣe try láti rà. You know what I'm talking about? Try. Ẹ gbogbo owó tẹ fi ń jẹun yẹn, ẹ tiẹ̀ lè starve ara yín for a whole month kẹ́ má jẹun gan. Yeah, I mean it. Àwọn family yín, ẹ jẹ́ kó understand pé no, ẹ lè fún wọn ní nǹkan kan ní month yìí, kẹ́ fi ra nǹkan kan, one designer collection, because you need to smell good. Okay, so ní wíìkì mi ní jù bẹ́ẹ̀ lọ fún yín, but it is very, very important. So this will be all this Monday. On to the next. Bye. Mwah. Kán lọ ṣe ra wọn léṣe. Wo ẹ gbà, wọ́n fẹ́ fara wọn wé mi, màá lé yín léré, ọkàn wọn ò ní balẹ̀, ìrònú á tún ti bá wọn.
Wọ́n ṣe fún mi, mi ò lè gbàgbé láéláé. Ṣé owó mi ń lẹ̀ pátápátá?
Akin, ṣé ò gbọ́ pabambarí tí mo ló ṣe fẹ́mi àtàbúrò ẹ̀ ni? Àló lé kíkẹ́ ló mọ jáde àfi bí ajá. Bádírájí tó ń bá ń bọ̀ báyìí, ó ní ká fo títì láì wo mọ́tò. Ó ní kó ní kálukú wá pín gàrí ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ó lóun ò ṣe mọ̀lẹ́bí wa mọ́ o.
Ìyẹn Bádírá náà. Ẹ̀ ṣé torí pé Bádírá ti wá lórúkọ ní òṣèwà dẹ́nìkẹ́ni mọ̀mọ́.
Àdúrà lọ̀rọ̀ Bádírá gbà ọ́. A ní bínú sí adé ní bàjá. Jẹ́ ká jọ kúnlẹ̀, ká jọ gbàdúrà fún un. Ọlọ́run á bá mi yí lọ́kàn padà. Ọlọ́run á ṣàtúnṣe inú ayé Bádírá o.
Ẹ ṣé wàhálà, màá tún má kàn sí yín.
Ó ṣé bàbá mi.
Ẹ ṣé, mo dúpẹ́.
Má bínú sí o. Jẹ́ àjọ fi ṣiṣẹ́ ṣe ní o, ọkọ mi. Bá mi kúnlẹ̀ kó bá mi gbàdúrà lórí ọ̀rọ̀ Bádírá o. Ẹlẹ́dàá mi, bá mi ṣàtúnṣe ayé Bádírá o. Má jẹ́ fojú sunkún ẹ o. Bá mi rọ̀ ọ́ lọ́kàn o, torí mo mọ̀ pé kò mọ ohun tó ń ṣe.
Bí o Bádírá, Bádí alágbó, àsìkò mi ló dé. Ọjà mi ló ń tà wàràwàrà, ẹ má ṣe bínú. Owó ti dé o, level mi ti change. Ọlá ti dé o, level mi ti change.
Àǹtí, kí lẹ̀ ń ṣe ń bí?
Kí ni mò ń ṣe ń bí? Ìwọ ni mo wá rí náà.
Báwo lẹ ṣe mọ̀ pé mo wà níbí báyìí?
Báwo ni mi ò ṣe ní mọ̀ kó wà ń bí báyìí? Ṣe bó ṣe live bí how many minutes ago?
Oh.
Ó dẹ̀ sọ location ẹ̀.
Mo ti gbàgbé pé ẹ wà lára àwọn tó ń follow mi.
Èmi wà lára àwọn tó ń follow ẹ̀. Ok, Bádírá, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀? Because ọ̀rọ̀ ẹ̀ ò yé mi mọ́. Mi ò understand ẹ̀ mọ́. Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀? Ṣo fẹ́ sọ pé o ò rí gbogbo miss calls mi látijọ́ yìí? Mò ń pè, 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 mò ń pè látijọ́ yìí. O ò dẹ̀ bọ́lá láti pè mí padà. Ọ̀gá, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ o?
Actually, mo rí. But mo mọ̀ pé kò lè wà important torí kò sí nǹkan tó pa wá méjèèjì pọ̀.
Calls tèmi ò lè wà important lẹ́nu ẹ̀ sí mi, Bádírá? Ṣé o yọ̀gbọ́ ojú ẹ̀ kó wa ẹni tó wà wájú ẹ̀ ṣá? Èmi ń pè ẹ́, òun sọ pé gbogbo calls tèmi ò wà important. Anyway, mi ò lè blame ẹ̀. Ara mi ni mo blame. Yeah, èmi tí mo gbé ẹ lẹ́yìn òun ni mo blame. Ìwọ, ìyẹn ìwọ lásánlásán. Dúró ná, èmi kò ní reason láti máa pẹ́ tí o bá ṣe business tó dà wá pọ̀. Ọlọ́run bá ń gbọ́, kò sí reason kankan fún mi láti máa pè é, Bádírá.
Business.
Yes.
But point of correction, Badi Ruffy, not Badira.
Èyí tó wù kó máa jẹ́, wàhálà yé tiẹ̀ nìyẹn. Bádírá lèmi mọ̀ ẹ́ sí, Bádírá ló dẹ̀ máa jẹ́ títí láéláé lọ́dọ̀ tèmi.
Business wo ló pa wá méjèèjì pọ̀? Wá àjọ sí ní the same line of business. I do premium, you do local.
Oh, really? Oh, really? Okay. Deal tó wà láàrin ìwọ àti èmi àti Nature's Company, tèmi àti ẹ àti àwọn tá a jọ sign jọ, ìyẹn kọ́ o.
Oh, really?
Mm.
Wait, wait, wait. So, torí that very local company, lẹ ṣe wá bá mi tẹ wá ń pariwo lé mi lórí níbi tí mo ti ń chill. That very low class company. Ah. Àwọn company yẹn silly gan ṣá.
As in everything tó ní ṣe pẹ̀lú wọn stupid gan. Because tí kì bá kí n ṣojú mi tó di tí mi ò mọ nǹkan tí mò ń ṣe nígbà yẹn, ṣé irú company yẹn lèmi fẹ́ máa represent as an ambassador? Àwọn company tó jẹ́ pé ó yẹ kó máa worship me, kó máa worship the ground I walk on, because I am a huge plus to them. Àwọn lọ́wọ́ ń fẹjọ́ mi sùn, tẹ́yìn náà wá wá síbí báyìí tẹ́ ń pariwo. Kí ló ní mo ṣe?
Ẹ gbà mí kẹ́. Ó rí bí mo ṣe ń wẹ̀ bí ìràn. Àbí wọ̀kọ́ ẹ̀? Bádírá. Bádírá ọlágbó.
Ah! Do not call me Badira. Badi Ruffy.
Bádí kí ló pé?
Badi Ruffy.
Ayé ẹ̀ máa rough lásán.
Ah ah.
Yes.
Aunty, stop ṣe bẹ́ẹ̀ now.
Ayé ẹ̀ ó máa padà rough Pẹ̀lú eléyìí tó ra wọlé, Bádírá, ayé ẹ̀ máa rough gbẹ̀yìn ni.
Ah, stop ẹ̀ jọ.
Ìwọ ọmọ lásán lásán. Ìwọ ọmọ lásán lásán bí ìkejì ajá. Ìwọ onídọ̀tí.
Aunty, ẹ stop ẹ̀.
Excuse me. Have you forgotten that I picked you up from the gutter?
No! A big no! You picked Badira off. This is Badi Ruffy. Àwọn méjèèjì ò ní nǹkan kan ṣe. Now let me tell you, tí kì bá kí n ṣe pé ẹ chance mi, ẹ rí mi àsọ̀dẹ̀ nígbà yẹn. Ẹ jọ, èló ní company yìí san fún mi? No, tell me, ṣé wọ́n sọ what Badi? No, tell me. Oh, torí ẹ̀yin tó jẹ́ pé yà ń jẹ tẹ́ ẹ̀ rówó rí tó kàn dá coins sí níwájú tínú yín ń dùn, tèmi náà ya picture tí mò ń ṣe fídíò tí mò ń rẹ́rìn láì mọ̀ pé actually ó yẹ kí n máa sunkún ni because wọ́n exploit me. Yes. Èyí wá wá síbí báyẹn sọ pé àwọn company kan fẹjọ́ mi sùn. Are they crazy? Are they mad? Ṣé wà okay? You know what? Tell them to take me to court. We will meet in court. Yes. Mo lówó, mo mọ̀yàn, mo dẹ̀ tún lórúkọ. So let them take me to court.
Hey! Ara mi èrírí mo rórí olóńgbò látẹ̀. Bádírá, àbí wọ́n kọ́ ẹ̀? Hey! Ah! Orí mà pé aṣíire má gbàgbé o. Níyẹn ẹ̀wọ̀, ìwọ ọmọlẹ́lẹ̀, ìwọ onídọ̀tí, you this dirty pig.
Àǹtí, ẹ má tún sọ bẹ́ẹ̀ mọ́. Tí bá gbọ́ bọ̀ lẹ́nu yìí, máa bó yín.
Wàá bó tari.
Máa bó yín. Kí ni gbogbo eléyìí? Ẹ gbàgbé ẹ má lọ wá, ẹ gbàgbé gbogbo sophisticated level tí mo fi hàn yín. Máa bá ojú yín jẹ́. Ẹ má gbàgbé pé mi àgbo ló fi wẹ̀ mí náà. Máa rẹ́ yín sómi. Ẹ má wá yín tì.
Wàá rẹ́ mi.
Yes.
Èmi Madam Karo.
Madam.
Wàá rẹ́ mi sómi.
Ẹ dúró, ta ló fi madam sórúkọ yín? Madam tí ò lówó, is that one a madam?
Ẹ máa gbà mí kẹ̀. Ọmọdé yìí ó máa mọ̀gó máa ń pè lẹ́fọ̀ọ́.
Ta ló ń kaṣọ?
Wọ́n á jẹ́ kẹ́mi jẹ́ kó yé ẹ o. Ọmọ orí ìta lèmi o. Ọmọ orí street confam lèmi o. Èmi ò rọ́ọ̀yà láyà anybody o. See, let me tell you something. Badira, I made you. So gbogbo nǹkan báyìí, ó ní màá fi jẹ́ wọlé.
You made Badira! You made Badira, not Badirofi. Wojú mi dáadáa. Wojú mi dáadáa, ìwọ ológo wọn bá yìí.
Èmi ológo wọn bá.
Yes, èmi ni mo tọ́ mọ́ sógo ẹ tẹ́lẹ̀ náà. Ṣebí nǹkan tó ń ká ẹ lára nìyẹn.
Ok, wọ́n jẹ́ Christmas rice àbí?
Oh, for
Wọ́n ló tọrọ sọ̀gọ̀ tèmi àbí? Ẹ mọ̀ gbà mí kẹ́.
Màá rí ẹ sínú omi o.
Wàá rí mi sínú omi.
Màá gbí ẹ, màá rí ẹ sínú omi.
Wọn bí yẹ dá. Ilé alágbèyẹ wọn bí.
Kí ló sọ?
Jẹ́lá ìjà ìjọba kan ìjà wẹ̀rẹ̀ yẹn. Wọ́n fẹ́ lórí ẹ̀kọ́ ìṣe rẹ̀ ní kí ló ṣe. Àbẹ́lẹ̀ máàdì ni.
Ó fẹ́ pa mí.
Ẹ mọ̀ gbà mí kẹ́. Nílẹ̀ ẹ̀gbọ́n, ìwọ bá dírá. Èmi.
Ó fẹ́ pa mí.
Mo ta òsì.
Ó fẹ́ pa mí.
Ìwọ súnmọ́ mi báyìí. Yàrá ìjà yàrá kú ya bàbá ẹ̀yà. Wọ́n tọ́ bí ìjà kó súnmọ́ mi. Màá fọ́ lórí
Ó tún yé mi, ó fẹ́ wá pa mí ni. Yé, àṣọ fẹ́ wá pa mí ni, ó fẹ́ pa náà ògo mi. Ó lè pa mí, ó lè yọ ògo mi.
Ìwọ wà ní sáà àwọn èèyàn mọ̀ mí. Tó ti oró ó yẹ ìyá rẹ̀.
Ó yẹ kí tí mo kò fẹ́ pa mí tẹ́lẹ̀. Ó fẹ́ pa mí. Ọmọ pa mí báyìí wá pa mí náà ni.
Ìwọ súnmọ́ mi. Ọmọ àlè já ti
Ó fẹ́ jí báàgì mi, ó lè, ó lè, ó fẹ́ jí designer bag mi. Apààyàn, apààyàn, ó fẹ́ pa mí.
Mo wà dáràn kẹ. Àwọn èèyàn máa ja wèrè gidi gan láyé kẹ. Bádírá alágbo ní ẹ̀wọ̀ èmi ìwọ́n ń tàwọn sọ onídùúró ẹ̀ kò ní dáa fẹ́ ọ̀dà mo ti jókòó. Onídùúró ẹ̀ ti jókòó, ó ti tán fún ẹ.
Táyé báyé o, ṣá máa rọra. What goes around.
Àìwá o.
Kí ni?
Ẹ rí nǹkan tí mo rí ni. Máa nǹkan tó ń sọ nípa Bádì náà. Wọ́n fi Bádì pa gan màá ní gbogbo tí gẹ̀ẹ́ sọ. This Badi girl just dey stretch neck like guinea fowl.
Ṣó parọ́ ẹ̀? Ká máa pa ṣó parọ́ ẹ̀. Bọ́n nǹkan tó dùn èmi jù ń bẹ̀ ni pé this particular person, ó yẹ kí Bádì kó dìímú báyìí, kó fún ní bàbá. A máa record ẹ̀ náà ni o. Gbáà! Àwa post video yẹn fúnra wa. So bí gbogbo eléyìí ṣe ń trend, ìgbà tí yẹn náà a máa trend, àwa jẹ́ double trend.
Gangan fún bàbá àti dance máa wà àwọn méjèèjì. Bádì wo ló ń fún? Ṣé ẹ̀rí kẹta ń sọ̀rọ̀ yìí? Bádì tó jẹ́ pé Lẹ́kì big girl, tí gẹ̀ bá súnmọ́ Bádì tó bá pàgò mọ́ lórí, á gbàgbé sára Bádì.
Ewu tún ti go.
Ọ̀bọ yìí o O lọ́pọ̀lọ́.
Ìgò bíbó.
You do have pray. Ṣé torí Bádì náà àjọ ń parọ́ fúnra wa, irọ́ ń parọ́ fúnra Bádì ọmọ ìyá alágbo tó yẹ pé tó bá ń gbọ́ gbọ́ kírákírá ọmọ oko, àgbo náà fi train ẹ̀dá náà fi gbé ẹ̀dá gbà bẹ́ẹ̀ tó bá mú tó bá mélè.
Wọ́n ti ṣe jiná.
Just one blow, aku tó seven times.
Omi àgbo nìkan kọ́ ló fi wẹ̀ dàgbà, champagne náà fi wẹ̀ kékeré.
Ṣó mọ Bádì tó mi? Ó mọ tó mi.
Ṣùgbọ́n ẹgbẹ̀lẹ́gbẹ̀ Àdùbí.
Ah! World Body, the youngest millionaire. World famous, youngest millionaire.
Beautiful woman.
Pẹ̀lú ìsàn. Ṣé gbogbo yín máa sọ pé ẹ rí fídíò mi tó ń trend ni? No, tell me, ṣé ẹ rí?
Ah, I rí. We see am. As a matter of fact, Badi kan trend gan ni. Tí Badi bá wúkọ́, trending ni. Tó bá rìn báyìí, trending ni. Tó bá ṣe báyìí, trending ni. Ẹ sọ̀rọ̀.
Àgàgà kí Bádì kó wá rí nǹkan tó jọ ní any physical argument, kó kàn fún ní ìgbà tí.
Vamos!
Àwa ni ìgbà tí for trend.
Number one.
Ẹ gbé gbogbo ẹnu yín sàn. You guys are fools. Ṣé ẹ rí nǹkan tí mò ń rí ni? Ẹ rí gbogbo comment tó wà níbí báyìí ni? Ẹ rí pé bad comment, negative comment. Eléyìí sọ pé fake life body. Eléyìí ní local body. Why she dey stretch neck like guinea fowl?
Ah, irọ́ o. Prank ni. Òpònú wo ló kọ orúkọ ń bí eléyìí?
Èèyàn burúkú ẹni ẹ máa jẹ́. Èèyàn burúkú.
Kí ni òpònú tiyín náà ṣe? Tẹ́ ẹ lọ drop comment because I can't see your comment. No, show me your comment.
Ẹ kò dídì pẹ̀tẹ̀ fi hàn mí. Ọ̀gá tí ń là ń ṣe o, bí àjọ loyalist o, 100%. Ọ̀rọ̀ social media, ẹ má yẹ ká take it serious o. Báwọn ilé ṣe ń bọ́n ṣe ń ṣe nonsense tó ń ṣe yìí náà, àwọn èèyàn náà tó like yín, wọ́n ń ṣe tọ̀dọ̀ yín náà, wọ́n á rí àwọn comment, good comment làwọn á rí.
Okay, show me the good comments. Show me the good comments.
Ẹ wò dé sàlẹ̀, ẹ wo ibi ìsàlẹ̀ ló wà.
Ó máa wá sálẹ̀ O comment láàárọ̀ ìbánu kò comment.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwa.
Comment tí yín dà. No, comment yín dà.
Ẹ ó ti ó ti ó ti lọ sí sàlẹ̀.
Ìsàlẹ̀ ni tiwa wà máa.
Ó ti lọ Then ẹ madam, ṣe rí gbogbo àwọn nǹkan tẹ̀ ń rí tó jẹ́ bad wọn yìí, wọ́n pressure yín ni o. Madam Caro ló lọ sponsor àwọn Ọlọ́run lọ sponsor àwọn obìnrin tó lọ fún ọ lówó pé kọ́ máa comment, kọ́ máa ṣe bad comment.
Ọlọ́run, Ọlọ́run, obìnrin burúkú yẹn. Obìnrin burúkú yẹn ni. Obìnrin burúkú yẹn ni.
You guys are silly. Mo fi owó mi, mo fi ra three idiots. That's what you guys are. So ìgbà tó ń wá lọ hire àwọn èèyàn tó hire ghost commenters or whatever you call them, kí ló ṣe ẹ̀yin tẹ́yìn náà sọ̀rọ̀ ayé di ghost commenters? Kẹ́ ṣí fake pages lọ, kẹ́ máa fún wọn gbàásgbòs tó bá jùlẹ̀ kẹ́ jùlẹ̀ mẹ́ta. Kí lẹ̀ ń ṣe? Ẹ̀ ń sùn, ẹ̀ ń jẹun mi, ẹ̀ ń mọ́ mímí, ẹ̀ ń fara yí celebrity. Kátó wí kátó fọ̀, ẹ ti máa ṣe selfie lẹ́gbẹ̀ẹ́ mi, ẹ̀ grow pé ẹ̀ fi fame tẹ̀ rí lára mi, ẹ̀ fi groom pages yín. Are you guys mad? Are you guys okay at all?
Èmi feel pé ká rí pé organic audience la need báyìí tó máa help wa out ma. Ó máa go a long way ma.
Àní special òpònú ni ìwọ yìí in particular.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ ó ti bẹ́ẹ̀.
Yes! Òun náà ló ṣe rí rádaràda tó ò ṣe lówó. That is why you are poor and that is why you will remain poor.
Àràkẹ́.
Because táyé bá ń yí, èèyàn máa báyé yí. Tell me, kí ni nǹkan tó real ní life wọn these days?
Kò sí mọ́, kò sí.
Fake it till you make it.
Okay.
Tó bá jẹ́ pé wọ́n ń jí followers ni, tó bá jẹ́ pé fake followership ni, tó bá jẹ́ pé fake pages ni, ẹ̀yin náà kí ló ṣe yín tẹ̀ ṣe máa ṣí kẹ́kọ̀ọ́ máa drop comment, kẹ́ máa sùn, kẹ́ máa, ah, I don't get it. Kí ló ṣẹlẹ̀?
Ògo, ẹ má jẹ́ kán fún yín pressure o. Ẹ calm down ma, ẹ ṣá calm down. Ṣe rí bí gbogbo nǹkan ṣe ń ṣẹlẹ̀, èmi fast thinker ni mí, mo ti ń ronú so many things. Mo ní idea kan tí mo fi pè tá a bá lò gbogbo iná burúkú tọrọ pa àwọn dáì Ọlọ́run máa bomi paná akọ̀tọ́nà fáwa, ó máa dàbí street light tó jẹ́ pé solar ló ń control ẹ̀.
Please, can you talk?
Okay.
Go straight to the point.
Ẹ má bínú. Nǹkan tí mò ń rò pa lè ṣe mà, ẹ ká bẹ̀rẹ̀ give away.
Yes.
Wisdom.
Wisdom. Ó kárí.
Wait, wait, wait. Give away. Owó tí èmi ń làágùn tí mò ń make kí n lọ máa dash àwọn èèyàn when I'm not mad.
Ah, madam, ẹ má ronú bẹ́ẹ̀. Ṣe rí ẹ iṣẹ́ tí give away ẹ máa ṣe, tó bá bẹ̀rẹ̀ iṣẹ́ tán, ẹ̀yin gan ẹ máa increase salary mi. Ẹ kàn fún mi time kí n break it down.
Salary wa, salary wa.
Mo ń gbọ́ ẹ.
Ẹ ṣe mà. Ṣe rí, madam, ṣe rí ìlú wa yìí, àwọn èèyàn tó wà ń bẹ̀ wọ́n like Ifá gan o. Tí èèyàn bá fi oògùn eku tó bá fi sára give away, ẹnu èèyàn tẹ́ bá ti bá a tó 1,000, a kọ́ máa gbé síbẹ̀, a máa lulẹ̀. So nǹkan tẹ́mi wá rò ní pé ṣé tá a bá ṣe give away yẹn, iṣẹ́ mẹ́ta ló máa ṣe mà. Iṣẹ́ alákọ̀ọ́kọ́, àwọn tá a bá ti fún give away yẹn tó ti gbà báyìí, ẹ ti di Ọlọ́run lójú wọn láyé lọ́run. Kò sí nǹkan kan tẹ́nibọ̀dì lè sọ ń pa yín mọ́. Wọn á máa bú ẹni yẹn, wọn máa dà, àwọn náà máa dàbí team wa tá a sanwó fún tó wọn bá máa ṣiṣẹ́ níbì kan. Àwọn second group làwọn yẹn tí give away ò tí dọ́dọ̀ wọn, àwọn yẹn ló le ju o. Everything tá a bá ti wá ṣe, wọ́n á máa comment, wọ́n á máa defend yín, wọ́n á máa defend yín, torí wọ́n hope pé one day give away náà máa dọ́dọ̀ Àwọn èèyàn kì í padà bọ̀rọ̀.
Máa dọ́dọ̀ tiwọn.
Wisdom.
Àwọn èèyàn kì í padà bọ̀rọ̀.
Ẹgbẹ́ ilẹ̀.
Ṣé wàá rí àwọn ẹlẹ́kẹta, àwọn yẹn wọn ní give away wa, but gbà tó bá ti wá rí i pé, ah, this woman is doing very well, is helping people, is making people smile, A charity, wọ́n máa kàn déédéé lọ like yín.
Charity.
Gbogbo nǹkan tó bá ṣe, tó bá rí pé anybody fẹ́ fèsì báyìí, àwọn náà máa attack wọn.
Wọ́n máa bọ́ ṣẹlẹ̀ jà fún yín.
Attack, attack, àwọn náà máa attack.
Wọ́n máa jà fún yín pa yín.
So inú yẹn, èmi mo dá ronú yẹn o.
Wait, so lọ́rọ̀ kan, ṣé ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta lẹ support?
Àjọ A support ẹ ma.
Èmi ni mo rò ó, so ránṣẹ́ ń support.
Mi ò gbá tiẹ̀ normal number, mo support
Ah, ó fine ma. Ẹ wo, ajẹ́bi idán ni. Ajẹ́bi idán ni. Ó máa rìn fast.
Ẹ tó jàre. Owó yín náà ni màá fi ṣe give away. Iṣẹ́ tó yẹ kí.
Ah, ẹ bá ẹ bọ́ sí bẹ́ẹ̀.
Bádì.
Ah, bádì mami.
Bádì.
Ah, ẹ má darú ẹ wo.
Wa onírú àìdíà láti ìjọ òun pé kò ti sọ tipẹ́.
Ṣé ẹ máa bá mi sọ pẹ̀lú respect, orí ẹ̀ yìí rè, ṣé tí ẹ bá papọ̀ ò mọ ẹgbẹ́ ẹ̀? Ò mọ ẹgbẹ́ comment kọ́ báyìí tó ní táàbúrò ẹ̀ comment tó comment pé ẹ orí madam ò pé ó mọ̀ pé mi ì dá péjì àbúrò ẹ̀ mọ̀, máa pa ti
Ẹgbẹ́ ta ni? Àbúrò wèrè wo ló fẹ́?
Àbúrò ẹ̀ Káyọ̀.
Ẹwẹ́ stop rádaràdà jáde. Ẹnu kò sọ salary wa fún wa, kó fún mi salary mi mọ́. Mi ò sí kó ṣe mi ò ráyè ranù.
À ń sọ yé o sọ. Ìwà ìwà tabaníkà òwe ẹ jọra yín ìbúlẹ̀ tí.
Mọ́ìmí.
Ẹ ọkọ mi.
Ẹ wò, kí a tèkà má mú lẹ́tà ìwà.
Ọmọ lẹ́tà wa, kí ni tọkọ sínú ẹ̀?
Surprise, surprise. Nǹkan tí kí a tèkà kọ sínú lẹ́tà yìí ni wípé tí a bá ti rówó lé san láàárín ọjọ́ 7, àti tó fúyẹ́ àti tó wúwo nínú ẹrù wa, ká dẹ̀ rọra páàkì ká jáde.
Ká kúrò nínú ilé. Ah, ẹlẹ́dàá, irú kí lélẹ̀? Kí la máa wá ṣe báyìí?
Ẹ̀ ń bí mi ní nǹkan tá a máa ṣe. Kò sí ṣíṣe, kò sáì ṣe. Bádírá tó gbalé fún wa náà ní kẹ́ ẹ pé wípé owó ilé tó san o, ó ti dín, kó wá bára wa rè ní ẹ̀ o, àbí kí wàá la wá fẹ́ ṣe?
Bádírá. Ọjọ́ wo ni Bádírá ti dá sí wa nínú ilé yìí? Ìjọ́ wo làwa ti ká lára wa ti gbúròó ẹgbẹ́ ẹ̀yìn?
Ẹ máa pé pa ni. Bí ìgbà tó bá fẹ́ pèèyàn pa látọjú oorun lẹ ṣe máa pè pa.
Ẹlẹ́dàá mi ní jẹ́ mi pọ̀ ọmọ mi pa.
Ẹ̀mí ní kẹ́ ẹ pè pa. Ẹ máa pè tẹ́ máa disturb láìfẹ́ tó fi máa gbé ni. Kì í ṣe pé ẹ máa gbé, ẹ máa pè lẹ́ẹ̀kan kò wá ní gbé, ẹ máa sọ pé kò gbé. Ẹ máa pè tó ẹ̀ márùn-ún sẹ́ẹ̀mẹ́fà.
Ó dáa, dídán là ń dánra wa o. Jẹ́ kí n gbìyànjú.
Ah. Tó bá tiẹ̀ sanwó ilé, àwọn máa wá bá ṣe máa jẹun.
Baby o, bádì alágbo, bádì. Bádìrá baby o, bádì alágbo, bádì. Ẹ fi mí sílẹ̀, ẹ jẹ́ n ṣayé mi, bádì. Ayé orí mi ni mò ń jẹ, mi ò gbọ́ nǹkan kan, bádì. Bádìrá baby o, bádì alágbo, bádì.
Bóyá kò síbi tí fóònù ẹ wà. Á gbọ́ lẹ́lẹ́kejì.
Irú spirit tó yẹ kó wà nù yín nìyẹn, kì í ṣe pé kò déédéé máa jump into conclusion pé kò ní gbé kọ́ yín.
Kò tán, ọkàn mi sọ pé kò ní gbé e.
Tí Bádírà ò gbé kọ́. Kí la máa wá ṣe báyìí?
Kò sí ṣíṣe, kò sáì ṣe. Tá a bá ti rówó ilé san, tíwájú ò bá ṣe lọ, ẹ̀yìn á dẹ̀ ṣe padà sí fún wa.
Ẹ̀yìn ṣe lẹ́yìn kan síbi kan?
Ṣé bíbì kan la ti ń bọ̀ ká tó dé bíbá?
Ibo níbì kan?
Ilé wa lọ.
Ilé wo nílé yín lọ?
Ibi tá a ti kó kúrò.
Ilé burúkú rádaràda yẹn. Ilé tó yẹ pé òun ló máa ń pe ẹ̀fọn wá nulẹ̀.
Ọ̀dà.
La máa padà sí. Èmi ò lọ́bì kankan o. Èmi ò tẹ̀lé yín o.
Tó bá ti wá rí bẹ́ẹ̀, èmi náà ò bẹ́ẹ̀ já. Tó bá ti lọ síbì kankan, ìwọ náà ti ká lára ẹ lọ wówó ilé wá ká fi san owó ilé.
Kí n lọ wówó wá? Ẹ̀ ń pòwe fún mi pé kí n lọ dọ́kọ. Máa dọ́kọ ẹ̀rọ abáyẹn. Máa borúkọ ìdílé ìjẹ́ látara mi.
Ẹ mi ò rán ẹ bẹ́ẹ̀ o. Ohun tí mo rán ẹ kọ́ nìyẹn o.
Kí lẹ rán mi?
Ẹ mo rán ẹ pé tàbá ti rówó ilé san, ká padà síbi tá a ti ń bọ̀ o.
Èmi ò lọ bì kankan sẹ́ẹ̀. Mi ò lọ lóní spirogyra. Gbogbo a máa rùn, a máa bù tí ẹ wo bí tá à ń gbé, ẹ wo tẹlifíṣàn, ẹ wo gbogbo ẹ gbàngbàngbàngbà.
Mo ti gbọ́, dúró dè wọ́n tó bá ti dé.
Láì ṣe ẹlẹ́dẹ̀ tó máa padà sínú ẹbí ẹ̀.
A máa padà tábà ti rówó ilé san.
Èmi ò lọ o.
Ẹ tó bá lọ jókòó síbi tán bá dẹ̀dẹ̀ kan gbé ẹ síta tẹrùtẹrù, kò jù bẹ́ẹ̀ lọ, ẹ lè pa mí.
Máa lọ wó lówó kan fẹ́.
Ẹ ó bẹ́tà.
Bàbá 85 years. Mo máa fi depression pa yín sínú ilé ni.
Mo ní o ò lè wọlé síbi, o ò lè wọlé.
Mi ì lè wọnú ilé ẹ̀gbọ́n mi.
Ẹ̀gbọ́n ẹ̀.
Ẹ.
Wèrè ń tọ́nà wẹ́bí.
Èmi wèrè.
Yá reason tó ń ṣe lè wọlé nìyẹn. Báwo ni irú ẹ̀ ṣe máa dé with this your appearance? Wàá ní pẹ́ẹ́n tó nílé pé ẹ̀gbọ́n ẹ̀ ni. Nínú compound, you cannot be a gardener, you cannot be a cleaner, oh what àti jẹ́ cook. Débi tí o máa wá sọ pé ẹ̀gbọ́n ẹ̀ lẹ́nu, it's not possible.
Ẹrú Bádírá, ìlàrí Bádírá.
Èmi nìyẹn.
Ṣé ẹ wà òkè ṣàṣẹ gbádùn, ṣé kìí ṣe pé orí yín dàrú?
Ó yẹ kó sọ pé mi èṣùṣù Bádírà ni.
Ah, ó ah, èmi náà rí i pé ṣùṣù Bádírá nìyí. Ẹni ìyà, èèyàn játijàti. Ẹ rí mi tí mo kó sí flower, eléwé ń jẹ́wé ẹ̀rọ pé easy ní kí lẹ mọ̀ nípa fashion. Mo kó sí hibiscus flower, ẹ sọ wípé mi ò tó èèyàn tó máa family mọ̀. Badirat lórúkọ ẹ̀, Badirat lórúkọ ẹ̀. Mọ́mì mi jọ máa ń kó àgbo fún wa ní kó tó di pé Ọlọ́run dáná, kó tó di pé ó di lúmọ̀ọ́ká.
O ṣe Kọ́lá Ọláwuyì nǹkan bẹ́ẹ̀.
Ok, mo ń rojọ́.
It's alright. Sórí mi ní problem pẹ̀lú riot colour tó wọ̀ yìí. Mo ní problem pẹ̀lú orí ẹ̀. Tí ò kì í yarun tó dàbí àwọn wèrè ẹ̀mí àwọn dàda tí wọ́n lé ní tí Fáṣọlá lé ń bá beach ní táìmù yẹn tí wọ́n rìn káàkiri Èkó gbòrògbò ṣe tí mọ́ ẹ lórí.
Ẹ mọ lace afro Lace afro wig ni wọ́n ń pè.
Ṣé wíìgì lélẹ́yìí? Afrojuju ni, afrojuju ló bá sọ pé ṣé wíìgì rè?
Ẹ jẹ́ kémi wọlé, ṣó ti yẹ yín? Nǹkan tí mo wá rántí mi fún wa very important. Tọ́ba tó lọ́n bá ti fi àtijẹ àti mú yín síbi tó nira, tẹ́ ẹ ti yàn níbi tó ti dáa, tó yẹ pé nígbà tí ẹ yan àyànmọ́ lọ́rùn, ẹ sọ wípé orí burúkú òṣì lẹ fẹ́ wá ṣe nílé ayé, ẹ má kó mọ́ family mi, ṣó ti yé yín?
Ṣe.
And tí wọ́n tó ṣe wù mí pé mo fẹ́ máa dress, mo ṣe ń dress kókó yín.
Ò ṣe sọ̀rọ̀ èmi àyànmọ́ tí mo kọ, we are not there. Èmi mo kọ fúnra mi ní tí mo dẹ̀ kọ́, I like it. Mo like máa sáfà ọmọ tí ò bá tó mi. Ẹnu iṣẹ́ mi ni mo wà. Tó o bá bí ẹ dá, take a leg forward, máa gbá etí ẹ.
Ẹ ṣe máa ní.
Padà síbẹ̀.
Àǹtí mi.
Hello.
Àǹtí mi Bádírá.
Kí ló fa irun? Kí ló ń ṣẹlẹ̀ ń bì báyìí?
Àǹtí Bádírá ẹ̀ka.
So stupid ni. Ta ló jẹ́ Bádírá? Ibo ló ti mọ Bádírá rí? Are you okay? Are you normal? Ṣé mo mọ̀ ẹ́ rí ni?
Èrò ẹ jẹ́ gbé gbogbo TikTok àti Instagram live yín kẹ́ gbé síbì kan. Àǹtí Bádírá family lélẹ̀. Ọ̀rọ̀ mọ́ èmi ni mo wá rí yín.
Ẹ́ẹ̀! Kí ló ń jẹ́ mọ́ èmi? Ta ni mọ́ yẹn? Kí ló pa àwọn méjèèjì pọ̀? Ṣé mo mọ mọ́mí ẹ rí ni? Can you imagine?
Ẹ̀sìn.
Àǹtí Bádírá. Ó dẹ̀ ẹ má bí Àǹtí Bádì, Àǹtí Bádì.
Àǹtí Bádì, ẹ jọ̀ọ́, nǹkan tí mo wá rí yín fún ó serious. Ẹ gbé bóyá kẹ́ ẹ kúrò kán lè máa mọ history yín pé.
Àdùbí.
My lord.
Tí girl yìí bá lo 5 seconds níbí báyìí, iṣẹ́ ẹ̀ ti tán.
Àǹtí Bádìrá.
Máa gbẹ́ tí ẹ mọ gate, Àǹtí Bádìrá.
Àǹtí Bádìrá alágbo.
Yes, madam. Now, so orí, can you see your life? Can you see your life? Olóbùkún yín tí mọ́tò lè lẹ́ bá ti já yín lẹ̀, ẹ̀ kàn máa rìn kiri bí wèrè, no destination, nothing. Oní God wọnú compound. Mo sọ fún ẹ lẹ́kọ̀ọ́, how can you like this? Àmọ́ tó wọ̀ kò jọ skirt, kò jọ ṣòkòtò, kò jọ anything. Gbogbo yìí rí.
Ṣáà family yín ti sọ pé etí yín dàbí ewé kòkó.
Etí mi.
Ló wá jẹ́ kí ọpọlọ yín kókó bí ilá. Èmi lẹ ń sọ̀rọ̀ sí. Èmi àbúrò ọ̀gá yín. Ọlọ́run ti fi àtijẹ àti mú yín síbi tó nira. Ọmọ ẹrú ni yín láti ọ̀run wá. Ẹ tún wá dé ilé ayé, ẹ tún ń ṣe ẹrú, ẹ tún fi tọmọ jẹ. Tèmi àti àǹtí Bádírá bá parí ìjà, mo máa make sure pé wọ́n sack yín nínú ilé.
Òkè tẹ bá parí ìjà lójú oorun.
Lójó.
Wèrè ti gbàlẹ́ jẹ́ o kó o ṣàkàn láì kéèyàn máa clinch mọ́ olówó, kó máa clinch ọmọ pọ́n ká 5 seconds lọ́kà lẹ́kùn yẹn. I'm sure you should know what 5 seconds is. You have overstayed there.
Ọlọ́run sì ti fi àtijẹ àti mú yín síbi tó nira. Ẹrú ọmọ kékeré, ọmọ ní ilẹ̀ sọ pé Olúwa mi, Olúwa wa, Olúwa wa, orúkọ rẹ ti ní ìtòní.
Àkọọ́lẹ̀ mi ní látọ̀. Iṣẹ́ tí wọ́n máa sin ọmọ ni mo like.
Kẹ́ máa sin ọmọ.
Iṣẹ́ ọmọ ni mo ń ṣe.
Ayé yín ti bàjẹ́. Ẹ wo etí ibi etí ehoro. Kò sí wàhálà.
Ara tàwé tó bá ń lọ tó dé bus stop, kó àwọn mọ́là yẹn kó check wọn, olóbùkún ọmọ tálíkà. But come to think of it, ń claim pé ẹ̀gbọ́n ni madam. How come? Òun kúrú, madam ga, ó dúdú, madam pupa.
Ṣé nǹkan tí Bádírá fojú ẹ̀ rí nìyẹn?
Mọ́ìmí, ṣe ni Bádírá pe ará àdúgbò lèmi lórí tó fi mí ṣẹ̀sín. Ó ti wá ṣe pabambarì. Ó ní pé ọjọ́ tó bá tún rí mi ládùúgbò yẹn, wípé kán mú mi mọ́lẹ̀.
Ní ìyẹn Bádírá náà. Ẹ kí wàá lè ṣiṣẹ́ báyìí, kí la fẹ́ ṣe sọ̀rọ̀ tó wà lẹ́yìn?
Nǹkan tá a máa ṣe ni wípé a máa wá solution síwájú náà ni. Ìgbà tí Bádírá dẹ̀ ti ṣe rádaràda tó ṣe yìí, a máa wá option mi náà ni.
Ó dáa. Tá a bá tiẹ̀ wá réyàn ṣàánú wa nísìn tó kówó fún wa, tó ní ká fi sanwó lé, tó wọlé bá tún padà díò, níbo la tún ti fẹ́ rí mi ìta máa san?
Mẹ́rin, ẹ má máa sọ̀rọ̀ báyìí mọ́. Ẹ try kẹ́ máa nígbàgbọ́. Èdè wọn ń ṣe bíi onígbàgbọ́ kúkúrú. Kéde máa wo ó pẹ́ bóyá akólòlò wa pé bàbá.
Akólòlò wa pé bàbá. Akólòlò tí ò bá ti wá lè pe bàbá ní kíákíá nísinsìnyí, kó gbẹnu burúkú orí ara ẹ̀ kó gbé sọ́hùn. Bẹ́ẹ̀ ni, wọ́n ò lé mi nílé bàbá ẹ̀ o. Èmi máa padà síbi tí mo ti ń bọ̀. Tí wọ́n bá wá máa jókòó síbi dàkálòlò, ọlọ́ àbáyé yanjú ẹ̀. Tẹ́ bá ti wá rí yanjú tán, ẹ lè rán ni sí mi ńgbà náà.
Mẹ́rin.
Ẹ ṣeun. Ire o.
Èsì látẹnumọ́ náà pé ká padà síbi tá a ti ń bọ̀. Gbogbo kí lè bá ìwò lọ. Ṣáyé Bádírá fẹ́ ta ni?
Máa jayé orí mi ò, mi ò mèèyàn lá. Ohun tó bá wẹ̀.
Sọ̀rọ̀ ẹ̀ náà ọ̀nà màmá kí ló ń bọ̀ àdí alágùn ògùn gangan. Ojú mi lè tọ́ mi jẹ́sẹ̀, mo ti sáṣọ yàtọ̀ kan mọ̀ pọ̀.
Láti bo tálẹ́lẹ̀ mo lọ ti já tó lókun rọ kó rán dáadáa kó padà sí express.
Àbá kí ló ṣe tí bá gbọ́n sí la ẹ̀ sún sẹ́yìn jà Bàdíra èèyàn tà wá.
Hey, hey, hey.
Ìwọ là á mọ̀ sẹ́, a máa ń jẹ́, a máa ń tẹ̀, a máa ń comment Instagram, Twitter bóyá máa ń lọ. Ọmọ ògo òní bàjẹ́ fún ẹ máma ìyá tàwa bíbà ọlọ́pàá.
Hey, hey, hey. Ta ni ìyá ẹ? Ṣojú ẹ fọ́ ni àbójú òṣọ̀nà fún ẹ?
Ìyá náà ló jẹ́ ó gbé ìyá wa lọ fà máma mo bá ìjà àwọn ayọ̀ sí ẹ lọ́rùn ní sáàmù.
Ó wá yọ̀ sí mi lọ́rùn as what? As ọmọ tí ò ní ìyá, tí ò ní bàbá or what? No, tell me, kí ló fẹ́? Kí ló pè mí àti ẹ̀ pọ̀?
Bàbá kan gbó náà ní kàkọ́ fi mú nǹkan sẹ́nu. Ọmọ àdúgbò làwà, ọmọ èmi náà àdúgbò. Mọ́rù tiẹ̀ ó gbé dání sẹ́.
Ṣé bó ṣe wà báyìí? O ò níṣẹ́ lọ́wọ́, o ò níṣẹ́ lápá.
Lórí ìta máa gbó ẹlẹ́sẹ̀ ni ọjọ́ 2K, 3K, 5K mo kéré sẹ́ ṣáwọ̀ ọ̀rọ̀ mi ọba ló ń lò ajé mo kéré máa mi wá yọ̀ sí ẹ lọ́rùn ni.
Okay, so iṣẹ́ ò wá tú ẹ jẹ. No, tell me, so ìwọ kò máa jí láàárọ̀, wàá máa rìn gbẹ́rẹ́gbẹ́rẹ́ kiri, wàá máa wá ẹni tó máa fún ẹ lọ́wọ́. No, ṣé o rò pé mo kàn déédéé sùn, mo jí níjọ́ kan, mo dédé renowned star tí everybody ń celebrate? Do you know you're talking to Badi? Do you know what it means to be a superstar? Ṣó mọ ṣẹ́ tí mo ṣe kí tó dé level tí mo wà yìí?
So o wá expect kẹ́mi máa fowó mi ṣe ọmọ aláìní ìyá, ọmọ aláìní bàbá, àbí ọmọ kan tó kàn mú rubbish kan kiri títì?
Màmá, mo kàn fọ́ ókè òwe bá mo kò fẹ́ gbowó ẹ lásán, màmá. Ọlọ́run, mo kàn ẹ jẹ, mo lá ẹ gan. Ó lọ fún àmà mi, wọ́n jẹ́ ẹlẹ́nu mi ṣùgbọ́n bàbá tí ọ. Ókè òwe bá mo kàn fọ́ fún ẹ. Ṣé kí dára ilẹ̀ kó sáré rí?
Tó bá fún ẹ kàlẹ́ ọpọlọ àfọ̀jáde.
Bàbá àwọn òbí ìjà. Ta ilé ìgàn. Tí ń gbà bàbá yìí. Máa gbọ́ lórí o.
Bàbá ní ẹ̀jẹ̀.
Ta ilé ìnà ẹ lọ wọ́.
Tó lè ṣiṣẹ́.
Máa gbọ́ nínú àbọ̀ táwọn bàbá yìí.
Tó bá wà nínú ò lè jáde.
Fi ẹlẹ́ kalẹ̀.
Ta ilé.
Tó ṣe irun sórí nígbà tí pọ́pọ́ kú búra tó.
Tí bá fún iṣẹ́ alábàá lórí òní wú wọn. Yóò ti yẹ. Bàbá ìjọ. Bàbá ìjọ. Ara kan mi sí yìí o.
Bí olóbùkún tá a bá ń kọ́ ṣáà ní sùúrù. Náà ní èjì ẹ̀ kó yẹ kó wá nǹkan kan irú fáìbàrà tó ń ṣe wá gẹ̀ẹ́tì
Tó wáyé pé inú ṣe fáìbà kí ló dé tẹ́lọ̀ mọ́ ń ní.
Iṣẹ́ mi ni mò ń ṣe.
Láàyè mi àti iṣẹ́ ẹ̀kọ́ ẹ̀kẹ́ bí gẹ̀ lọ́mọ.
Ọlọ́run ló kọ́ bẹ́ẹ̀ pé kí n máa ṣerú ọmọ mi.
Kò ṣe bẹ́ẹ̀ náà, àlọ́ fẹ́ dowó ọwọ́ ẹ̀ ni. Àfẹ́ dowó ọwọ́ ẹ̀ ni. Bẹ́ẹ̀ ṣe ń la làálọ̀ fẹ́ la. Ẹ kó bẹ́ẹ̀ jàre. Sòtò yín náà ni òjẹ́lẹ̀ tí ó dókè yẹn. Ẹ rí nǹkan jẹ. Mo rí nǹkan jẹ, ṣẹ́mọ́ tí mo ra ilé. Ṣẹ́mọ́ tí mo rà. Ẹ rí nǹkan jẹ jàre. Kò ní dáa fún kẹ parẹ́. Kẹ parẹ́. Kára pa yín.
Ṣá máa rọra.
Èwo ló tún wò lórí fóònù ẹ yìí?
Lady Badi.
Mo rò pé mo ti sọ fún ẹ pé kó yé máa wo gbogbo nonsense tí ó ń post sórí media yìí.
Babe, ó dẹ̀ máa make sense sometimes.
Sense wo nìyẹn fẹ́ make ẹ́? Ẹ̀kọ́ wo ló fẹ́ kọ́ yín?
Babe, you are getting it wrong. Sometimes ó máa ń sọ truth.
Truth wo ló fẹ́ sọ? Kò sí truth tó fẹ́ sọ, ó kàn mislead gbogbo yín ni. Tó yẹ kó máa hùwà bí àwọn ìyá wa ṣe ń hùwà lọ́jọ́ sí. Eh? So that you can have a good home. Òun kan bó ṣe wà yẹn gan, you are not sure if she has a good home or not.
She's okay. You don't know why I'm watching it. Mi ò dẹ̀ lè understand nǹkan tí mo.
What's the pleasure you derive from watching it? Kí ló ń enjoy nínú nǹkan tó ń wò yẹn? Ó kàn mislead gbogbo yín ni. Gbogbo ẹ̀yin ladies tó wà on media ló ti mislead. Ẹ ní láti come off this. Yá máa bá tiwa lọ́jọ́.
No problem.
Wá, èmi máa dùn gan.
Ó máa láta gan, ó máa lọ ayirin.
Tí mo ti rí àdùbí tó ti ń fọ mọ́tò.
Ó ti ọmọ orí tèmi gan orí ṣù mi ni.
Ṣùgbẹ́gbẹ́.
Ọmọ tán ni.
Ṣùgbẹ́gbẹ́.
Ọmọ Calvin Klein ló ń wò yẹn. Ọmọ.
Báàdì.
Oh, beautiful mama.
So my fans, I will update you on the beautiful and great news I have for you.
Wow. Ah, Badi, you are just too beautiful.
Ọlọ́run.
Highly fashionable.
Ajé.
A fashionista to the core.
100.
See your level. You too tall. Highly connected.
Dá sí wọn lára.
Mr. Oníkókóṣù, ibo lẹ ń lọ tẹ́ wọ́ tòkè tilẹ̀?
Ẹ̀yin náà ni mo ní kí n tẹ̀lé madam pé lónìí wọ́n máa gbà ní. Wọ́n máa gbà ní. Ah, tí máa wọ party yẹn tí máa.
Okay, so party ni mo ń lọ àbí?
Bẹ́ẹ̀ ni màá.
Torí pé mo ti sọ fún yín pé a ní a very special outing lénìí, ó ti wá di party.
Bẹ́ẹ̀ ni màá.
Okay, tí yín ò jù bẹ́ẹ̀ lọ, party tẹ́ ti máa lọ jẹ jollof rice, tẹ́ ti máa lọ jẹ sẹ̀mó, tẹ́ máa máa ṣe bí wọ̀bìà, tẹ́ máa máa ṣe bí ẹlẹ́bi, tẹ́ máa ṣe bí ẹni tó ọ̀tọ̀, tẹ́ máa ṣe bí ẹni tí ò níran, tẹ́ ti máa máa dọ̀tí mi, tẹ́ máa máa ṣe yánmayànmá, right? Ṣe fẹ́ gbọ́? Party kọ́ là ń lọ o. Ambassadorial deal la fẹ́ lọ sí.
Oh wow, yẹn náà dáa, to God be the glory. Ọlọ́run ṣeun, ẹ ti tó bọ́ sí level tó high gan ma.
Ṣé wàá fẹ́ gbọ́? The kind of deal tí mo fẹ́ lọ sign kò kí ń ṣe èyí tí ìrandíran yín ti ever envisage pé òun lè get it. The good news for me and the bad news for you ni pé ẹ fit into that circle.
Ṣé àmúra dáadáa ni ká wọ súùtù?
Tí mo ti Tí mo ti drip tòkè tilẹ̀.
Next level, your employment is hereby terminated.
What?
Badi, Badi dá sí wọn lára. Badi dá sí wọn lára.
Ẹ wo, mi ò gbọ́dọ̀ bá yín tí má máa fi padà sínú.
Ah, Badi jọ.
Tí ẹ bá ṣe bẹ́ẹ̀.
Badi dá sí.
Ṣe lè wò tó.
Ṣé ẹ wọ wèrè?
Ṣé oníṣẹ́
Ṣé tí bá máa fún yín fọ̀? Gbogbo òṣì àti tó ṣe pẹ̀lú polo wèrè, pẹ̀lú polo wèrè padà kó bá wa, padà kó bá wa.
Hey guys, it's a very special day today. Yes, Badi Ruffy on the move. And mommy now, you know what Badi represents? It is luxury or nothing.
So today it's about to be a big bang. Torí pé èní gangan ni mo fẹ́ dump àwọn small brands tí mo represent tẹ́lẹ̀, tí mo dẹ̀ fẹ́ pick up the biggest brand ever. Yes, the biggest brand tó jẹ́ pé gbogbo àwọn celebrities ń lé, tó jẹ́ pé àwọn míì ti náwó, wọ́n ti nára, wọ́n tiẹ̀ ti waste ara wọn, wọ́n ti tara wọn lọ́pọ̀ láti get endorsement wọn, but wọ́n ò fún wọn. You know what, guys? Actually, wọ́n bẹ̀ mí gan ni. Wọ́n bẹ̀ mí kí n tó agree. So you want to know the icing on the cake? Wọ́n tún máa fún mi ní Range Rover 2025. Yeah! So I will be unveiling the brand soon. I'm on my way to go sign the big deal. You dig? Yeah!
Doctor.
Madam.
Sir.
Rọra.
Yes, sir. Mo dé ibi tí wọ́n ti fún mi ní estimation owó. Ah, ẹ ṣàánú wa sir. Owó yẹn gọbọi. Kò síbi tá a ti fẹ́ rí i. A lówó lọ́wọ́ rárá rárá ni o. A ní kọ́bọ̀. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa sir.
Madam, mi ò ní parọ́ fún yín. Iye tẹ́ máa san ló ti sọ fún yín yẹn. Mo dẹ̀ máa advice yín kẹ́ ẹ ti lọ wá. Kó tó di pé condition wọn get out of hand.
Doctor, ṣé ẹ lè bá wa reduce ẹ ni?
Ilé ò kì í ṣàkàrà tó máa ń nà. Tó bá wà náà nígbà lè bá yín ṣe sí ni a máa ti bá yín ṣe. But kò sí option. The only option náà ni kẹ́ ẹ san owó tá a sọ fún yín yẹn.
Sir, mo ti gbọ́. Ẹ kí n sáré délé. Ẹ ṣé gan.
All right.
Ẹlẹ́dàá mi, má jẹ́ n fojú sunkún ọmọ, má jẹ́ n búra burú lórí Bádírà o, ẹlẹ́dàá mi. Ọkọ mi, káàbọ̀, káàbọ̀ ọkọ mi. Báwo lára àǹtí ẹ̀? Báwo ni báyìí?
Ló lẹ ti rí ń bẹ̀ báyìí.
Kíkẹ́ lọ́mọ, níbo ló rò pé mo fẹ́ sá sí tí mo ti fẹ́ rówó? Mo ti gbálé, mo ti gbáta, mo tún ké gbàjarè sáwọn ẹgbẹ́ alágbo. Gbogbo tán kó fún mi ni mo papọ̀ yìí o. Kò síbòmí tí mo fẹ́ sá lọ o. Ẹ mọ̀ pé mi ò léyàn àfọlọ́run o.
Mọ́ èmi, èló lélẹ́yìí fẹ́ràn nínú gbogbo owó tán ní ká mú wa lọ hospital? Eléyìí ò ṣe nǹkan kan.
Ṣé tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ ni?
Ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ.
Ẹlẹ́dàá mi, àmọ́ ju gbogbo ẹ̀ lọ, ṣé bóun náà lájẹṣẹ́kù olówó ń pamọ́? Ṣé bó máa ń pariwo fún gbogbo èèyàn kúrò lówó lọ́wọ́? Ẹ já lọ múnú owó ẹ̀ ká fi ṣètọ́jú ẹ̀mí ẹ̀.
Mẹ́mi, ọjọ́ tẹ́ ẹ bímọ, ẹ rò pé ọmọ làǹtí Bádírà, ọmọ ni wọn o, irọ́ la bilẹ̀ bí. Ah! Onírú ayé òun àti ọ̀run làǹtí Bádírà. Alákàdá burúkú kan ni wọ́n. Ṣé ní gbogbo nǹkan tí wọ́n ń post sórí íńtánẹ́ẹ̀tì, irọ́ ni o. Tẹ́ bá rí nǹkan lọ́wọ́ wọn tó ń ṣe kànáńkìnì bí owó, pépà aṣù ni àbí pépà ìjà díndín.
Pépà lásán.
Àǹtí Bádírà wọn ní nǹkan kan, wàláì. Irọ́ ni, fake pọ̀, àfọyínbó wèrè.
Nǹkan tí ń ṣe mí. Bí dúkìá ńkọ́, ṣé kò láwọn dúkìá tá lè gbé tà ni?
Bá jẹ́ yẹn náà ni mọ́ èmi, àmọ́ tí ì bá ń ṣe pé rọ́nà la bá ń bẹ̀. Kó má lọ jẹ́ pé bóyá ilé ta bá rò pa fẹ́ tà, bóyá ṣe ni wọ́n rẹ́ǹtì ilé tí wọ́n wá lọ polórin pé kó wá bá wọn ṣí, àbí bóyá mọ́tò hire purchase náà fi rà. Torí àǹtí Bádírà, ààyè wọn bá di o.
Ẹ jẹ́ àgbé sórí igbá náà, ẹ jẹ́ àgbé sórí igbá kàtí ẹ̀ lè dóòlà ẹ̀mí ẹ̀, tó bá yá máa yanjú ẹ̀ pẹ̀lú àwọn tó ní.
Mẹ́mi, first step kọ́ nìyẹn. First step ni pé ká kọ́kọ́ wo nǹkan tá a bá fẹ́ gbé ta, bóyá àwọn náà ní àbí àwọn kọ́. Tá a bá lọ gbé property oní property, tá a bá lọ gbé for sale lé lórí, a máa ṣi ẹ̀wọ̀n. Kó má dẹ̀ jẹ́ pé bóyá ayé àǹtí Bádírà máa tán bí tá à ń bá lọ.
Ayé ò ní tán. Ẹlẹ́dàá mi,
Ẹwọ́ tí ẹ gba ilé iná. Torí owó tó wà lọ́wọ́ mi, tí n bá yọ owó mọ́tò lọ bí hospital àwọn owó ti tán.
Ibo ni mo tún fẹ́ sá sí báyìí, ẹlẹ́dàá mi?
Ó ti rẹ̀ èmi, mi fẹ́ lọ jẹun, jẹ́ ẹ̀yẹ kọ́kọ́ mú mi ná.
Gàrí wà nílé àti ṣúgà.
Mú gàrí o.
Báyé báyé o.
Ṣá máa rọra. What goes around comes around. Táyé báyé ọ́.
Àǹtí mi Bádírà àti délé yín, ẹ káàbọ̀ sílé yín. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ayé yín lè kúrò nínú ilé. A dẹ̀ tún dá yín padà láàyè. Ọpẹ́ ní f'Ọlọ́run. Àdúrà kan tí mo fẹ́ gbà fún yín ni pé Ọlọ́run á bá mi fún yín ní okun àti agbára tẹ́ ẹ fi máa lè dá gbé, tẹ́ ẹ máa dá fà, tójú ò ní ro yín, tẹ́ ẹ ní máa ràrò kan débi tẹ́ ẹ máa máa sunkún. Ọlọ́run á bá mi fún yín ní okun àti agbára. Ọlọ́run á bá mi fi àánú yín sí àwọn èèyàn lójú. Ẹ lè rí èèyàn tó máa padà wá padà help yín. Bóyá Ọlọ́run ló máa fi lágbára tẹ́ fi máa máa teleport ara yín láti ìsàlẹ̀ báyìí dé òkè. Mi fẹ́ mọ̀ o. Ọ̀nà àwa márìdí lọ́lọ́run máa ń ṣiṣẹ́. Mo tọrọ ọ̀nà àwa márìdí fún yín. Ọlọ́run á bá mi ṣe fún yín. Èmi fẹ́ lọ sókè báyìí. Mo fẹ́ lọ gbé ẹrù mi kí n padà sí ilé wa. I love you so much. Au revoir, no para, ameto. Kọ́lọ́run má fi èyí ṣe òpin rírí.
Kíkẹ́, àbúrò mi àtàtà, ọmọ ìyá, ọmọ bàbá mi, jọ̀ọ́, ò lè fi mí sílẹ̀. Èmi nìkan ò lè dá gbénú ilé yìí. Ìwọ náà dẹ̀ mọ̀ pé mi ò léèyàn, mi léèyàn. Tí pé ká tiẹ̀ tún sọ pé mọ́tò mi ṣì wà, kò bá tún ṣì wà easier fún mi. Ṣùgbọ́n ìgbà tó jẹ́ pé àti ta mọ́tò yẹn torí àti sanwó hospital mi, àti pé kí ni yàrá mi wà tí n bá fẹ́ sùn, ta ló máa gbé mi lọ sí yàrá mi? Jọ̀ọ́, dúró tì mí, jẹ́ ká jọ máa gbé pọ̀ gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n àtàbúrò ní ayọ̀ àtàlàáfíà. Má fi mí sílẹ̀, Kíkẹ́, jọ̀ọ́. Kíkẹ́, má fi mí sílẹ̀.
Ẹ mọ gbígbé gbélẹ̀sì, ẹ rí, ẹ dájú, ẹ ní ìwà èèyàn burúkú, èèyàn jàtìjàtì ni yín. Ẹ tún lè filẹ̀ mú ṣọ̀nà, ẹ filẹ̀ mú ìṣojú yín dá. Ẹ wá wò pọ́nà wo lẹ fẹ́ gbégbé, ẹ wá wọ́ ẹnu. Bóun yìí kẹ́ wọ́ ẹnu láti left kẹ́ wọ́ lọ sẹ́yìn. Èmi ò ní dúró síbí. Tílé yín bá ti tóbi jù, ẹ lọ gba room and parlour self contained. Ẹ ṣáà dájú àwọn tó ń gbé ilé face my slap you lọ. Àwa wí tán ní mọ́tò tí kò bá tó fi máa help mi á ti tà á. Bádírá, ṣé mọ́tò ló fẹ́ máa wà láti ìsàlẹ̀ lọ sókè? Ìgbéraga olórí burúkú iná ní Bádì. Ìwé nìkan lé àbúrò mi lẹ́nu ẹ̀. Bádírá ò máa sọ fún gateman àbí olórí burúkú ni mo bá lẹ́nu ọ̀nà tó ní pé kán lé mi jáde pé tí n bá tún padà wá bí, ó deny mi, olóòmọ̀ mi. Ìyá ètò kọ̀ sílẹ̀, òun náà kúkú ló wá padà wá sábà ẹ náà torí pé abiyamọ dáadáa ni mọ́mì mi. Àwọn alágbo tí wọ́n ń bá mọ́mì wa yọ̀, tínú mọ́mì mi ń dùn wípé ọmọ gidi ni ẹ́, ọmọ táwọn lè fi yangàn láàrin ọ̀rẹ́ ni ẹ́. Wọ́n wá pè wọ́n wá, à ń kọrin, inú wa ń dùn. Lóde pẹ̀lú nẹ́ẹ̀tì òfò lẹ́sẹ̀. I want to see you. Ṣé báwọn yẹn ni wọ́n dáwó fún mọ́mì mi tá tún fi kún owó treatment ẹ̀ lọ́jọ́? Sórí ẹ̀ ò dàrú, òun sunkún. Jẹ́ kí n lọ tán kó tókè. Jẹ́ fún ẹ advice. Send the message sí talk to me.
Bíọ́lá Adébáyọ̀ kọ́ bẹ́ẹ̀ tọrọ owó tó lè bí ẹnìyẹn, ojú ẹkún ẹ̀ ò tí tó kó dàbí opó láì tí lọ́kọ fẹ́ lọ kẹ́rù ni.
Mo lọ títí ó tó pàdé ìgbà tó lọ sókè àwọn ló máa.
Mo kàn fẹ́ sọ fún yín pé mo ti padà dé náà ni. Bẹ́ẹ̀ ni, so ẹ jẹ́ ká renew contract yẹn. Mo mọ̀ pé orí wheelchair ni mo wà, but ìyẹn ò dín nǹkan kan lọ́wọ́. Ah ah, it's still Badi. Badi, the baddest influencer. Hello? Hello? Èmi kò dé ṣe tèmi bí mo ṣe máa ń polówó ọjà mi nìyẹn, torí pé mo mọ̀ pé strategy láti fa àwọn èèyàn mọ́ra kán lè bá mi rà ni. Ó dẹ̀ ń work, of course ó work. Ṣebí nǹkan tó sọ celebrity. Celeb, yeah, èmi celeb.
My baby, my baby, my star. Ìwọ ló sọ lórí Instagram, lórí Twitter, lórí TikTok.
Bàdìrà, ó lọ fi adúrú owó tó tó yẹn gba ilé sínú estate ńlá tó tóbi tó yẹn. Gbogbo expenses yẹn ti pọ̀ jù.
Expenses yẹn pọ̀, ó pọ̀ gan-an, ó pọ̀, kò ń ṣòwò kékeré. But it's nothing. Yeah.
What's going on here?
Àwọn ẹgbẹ́ aláàbò. Ẹ wò, ẹ má bínú, ọmọ mi ti dé, ẹ jẹ́ sáré yọjú sí i. Omi ṣàìṣẹ́gun.
Iṣẹ́ àgbo tó ń tà tí gbogbo ayé fi mọ̀ ẹ́, ọmọ ìyá mi, tó bá lè rí pákéjì iṣẹ́ yẹn, tó rí brand ẹ̀, ah, ó máa máa nítumọ̀ gan. Ṣó mọ̀ pé àwọn tó máa ń ta àgbo, wọ́n kàn máa ń ta ṣákálá ni, wọ́n kàn máa ta anyhow, wọn kì í pákéjì ẹ̀ dáadáa. Pẹ̀lú level tí wọ́n wà yìí, àtorúkọ tó ti ní, àti gbogbo followers tó ní, àti gbogbo connections tó ti ní, àti gbogbo èèyàn tó ti mọ̀, kó wá rebrand àgbo yẹn, kó repackage ẹ̀ in a unique way tó fi máa ju bí àgbo lọ. Ṣó mọ̀ pé téèyàn bá mú business kékeré tó wá package ẹ̀, tó expand ẹ̀.
Sister, àmọ̀ràn yín dá, but kò ṣe tẹ̀lé. Kò sí fún rèmi. I mean, that kind of business strategy is not for me. Auntie, stop it now. I have told you over and over again that I don't do local stuffs again.
Bàdìrà, Bàdìrà, local stuffs bíi ti báwo? Ṣó o ti gbàgbé ìpìlẹ̀ ẹni? Ṣó o ti gbàgbé ìbẹ̀rẹ̀ ẹni? Odò tó bá gbàgbé orísun ẹ̀, ó máa parun ni. Ṣó o ti gbàgbé pé gbogbo local stuffs tó ń sọ̀rọ̀ nípa yìí, òun ló fi bẹ̀rẹ̀, òun ló dẹ̀ gbé ẹ débi tó dé yìí?
Auntie, mo ti wá rí báyìí pé you're still living in the past and ẹ dẹ̀ wá stuck with that past. You're not ready to move forward. Mo rí pé ẹni special attachment pẹ̀lú alágbo yẹn. Ó dàbí pé kádàrá ẹ̀yin méjèèjì wọ́n kọ́ papọ̀ ni. So I'll tell you now, just a piece of advice. Ẹ bọ́ sí títì kẹ́ bẹ̀rẹ̀ sí máa ṣàwọn alágbo kiri.
From waist to grass, Bàdìrà to the body. Shebi they tell you, you know here, oh. Bàdìrà to the body. Ṣé your eye don't clear, oh. Bàdìrà to the body. Ìkòkò tí ọmọ pòun máa jata, tó dórí iná tó ń sọ. Bàdìrà to the
Àti dé. Bàdìrà, Bàdìrà, ṣọ́ra yí ẹ̀ lóde nítorí pé ò lọ sẹ́dẹ̀, ó dẹ̀ bẹ̀ẹ̀dẹ̀ jẹ́ pátápátá.
Ẹ̀dẹ̀ tí wàá nà ẹ̀ báyìí o. Ẹ̀dẹ̀ ọ̀hún náà ló wá padà sí i o. Bádírá, tí kì bá kí ṣe pé mo wo ti Ọlọ́run, mo wo ti ọjọ́ ìkúnlẹ̀, mo wo ọjọ́ tí mo ta ẹ̀jẹ̀ lé e lórí, eégún ò bá ti ṣẹ́ lẹ́nu ọ̀nà ilé mi mọ́. Àmọ́ kí ni mo fẹ́ ṣe? Èmi ni mo bí ẹ, mi ò gbà ẹ́ tọ́. Ọmọ ẹni òde ní burú títí ká lè fẹ́ kún pàjẹ́. Bádírá, ó ti tán, ń tẹ́ǹtà ti tán o. Ìwọ nìkan ní gbajúmọ̀ tẹ́lòmí ò gbajúmọ̀ tó láyé. Ìwọ nìkan ló mọ lówó, ló mọ lọ́lá, ló mọ lọ́rọ̀ gbogbo ìlú yìí. Kí ló bá bọ̀? Asán lórí asán ni ìmúlẹ̀ mọ́ fò. Bádírá, ó ti tán o, gbogbo ẹ̀ ti tán o. Èmi ẹlẹ́nu rúrú náà ló padà wá báyìí o. Ilé mi tó kọ sílẹ̀ náà ló ti padà wá yìí o. Àmọ́ mi ò ní sọ̀rọ̀, mi ní sọ kankan, mi ní sọ kankan. Bádírá, Bádírá.
Mo pẹ́ èmi ń ṣe bí wèrè, ó dàbí pé ò ríra ẹ. Ìwọ ló ń ṣe bí wèrè, ó ṣe bí ẹni tó ti yà wèrè, ó ṣe bí ẹni tó ní ẹ̀jẹ̀ dàrú, ó ṣe bí ẹni tí kọ̀ọ̀kan lù. Mo pẹ́ ìwọ ni wèrè, ó mọ̀ pé ti yà wèrè, ó ríra ẹ, ó rí bọ́ ẹ ṣe wèrè rẹ, wèrè rẹ, wèrè rẹ, wèrè rẹ, ẹ wá wọ wèrè.
Shut up!
Shut up! Shut up!
Ebelebe, Ebelebe or whatever you're called. Mo di ojú mi tí bá máa fi là kó ti parẹ́.
Ebelebe! Ebelebe, dúró sí inú ibẹ̀ yẹn as the aláṣẹ of this house tó dẹ̀ mú ẹ wá sínú ilé yìí, dúró síbẹ̀.
Now you're getting on my nerves. Ebelebe, òun ló mú ẹ wá sínú ilé yìí, àmọ́ èmi ni mò ń sọ salary ẹ̀. Yes, tó o bá dẹ̀ fẹ́ kó kúrò, torí òun bó ṣe wà yín sí, ó ti ń pack bags ẹ̀ láti kúrò. Tó o bá fẹ́ tẹ̀lé lọ, I said gbogbo òṣì tó pè ní flower yìí, pack them all together and dispose them.
Ebelebe! Ebelebe!
Nice one. Nice one.
Who is the boss?
Who is the boss here?
Who is the Yes!
In my house. In my house.
Who is the boss?
Ọlábísí, rice tó sè tó jóná, òun ló tún jẹ yẹn àbí?
Èmi kọ́ ni mò ń jẹ, oyún inú mi ló fẹ́.
Ó wẹ̀ ó fọ́nú, ṣáwọn ọdún kọ́kọ́ máa lóyún ni.
Kí ló ṣe scarf ẹ? Ò lọ scarf.
Màmá já mi lára jẹ.
Hairstylist ni wọ́n, mo mú wọn wá kí wọ́n lè wá bẹ́ẹ̀ ṣerun.
Because I am ugly. Mummy, ṣé ẹ ra pọ̀nmọ́ wa ni?
Pọ̀nmọ́ báwo? Èmi ò ń jẹ pọ̀nmọ́.
Mummy, eléyìí ò kì í ṣe perfume gidi, ó ń rùn bí perfume òkú.
Ẹ ǹlẹ́ o, Àdíjà.
Má.
Ṣé lóòótọ́ làbúrò mi wá ra dùndún tó fi fóònù dúró?
Bẹ́ẹ̀ ni, òótọ́ ni.
So ẹ mọ̀ pé kíní ìwà carcinogenic by ó dẹ̀ ń cause cancer. Mo ti dànù ṣọ́tọ̀.
Ó máa yẹ tó jẹ ayé condition tó wà.
Aládùúgbò ẹ̀gbà mi o, Débísí máa pa mí. Tó gbé bá yọ ọlọ́kan torí ẹ tó gbé bá sórí ṣé ọ̀rọ̀ àwọn àbókí tó ń pa mí fún aládùúgbò ni.
Kí ló tí gbogbo ẹ̀ kàn tiẹ̀ ṣe parọ́ ọ̀rọ̀?
Kíkẹ́ kúkú wọjà ẹ̀ẹ̀kan ní dóòtò sí ni.
Hussein, ìwọ ló máa wọjà lọ.
Michael, Jésù Kristi, Michael, ẹ̀wọ̀!
Ìjà yẹn pọ̀ ju kí n ignore lọ.
Nígbà tí ẹ̀mí wà ní oyún, ẹnẹ́sì ìgò méjì máa ń mú tán, wàá dẹ̀ jẹ́ pẹpẹ súpù.
Ẹ mú tẹ̀lé wọn, wọ́n ti wọnú márúwá, èmi gẹ́gẹ́ lé márúwá yẹn.
Kí ló dé? Ó ń ta sánsán. Ló gbélé náà ni kí ló kún ẹ pẹ̀lú tèmi.
Wọ́n kí ló ń fẹsẹ̀ rìn káàkiri fún? Ilé ya, wherever you are going, ṣáà ti wá wọnú mọ́tò náà.
Irú ọ̀rọ̀ wo ló ń sọ jáde lẹ́nu ẹ̀ yìí?
Bó máa ṣe sọ báwọn pé ẹ mò ń wẹ́n tó lóyún tó jọ wèrè, kò possible kí n sọ báyẹn náà.
Mọ́mí, kí lẹ̀ ń ṣe láyé mi?
Ayé ṣé wàá òkè ṣé kọrúkọ ẹ síbí yìí?
Gbogbo èèyàn tó.
Wà enlightened ló mọ̀ pé ibi tẹ́ jókòó sí àyè ìyàwó ni.
Gbogbo ẹni tó rí ẹ̀ bá wá pé oyún tó gbé síwájú yìí, o ò lè jókòó síwájú, ẹ̀yìn ló máa jókòó sí.
Bóbi ajá.
Ṣaléwọ̀ o, máa jẹ́ tànà, máa jẹ́ tòní o. Kẹ́kọ̀ọ́ máa faṣọ tó lé, kí wọ́n máa fọkùnrin tó lé.
Ṣé inú ara mi ni ò ṣáná tó ni? Àbí gìrìgìrì ẹsẹ̀ mi ni ò dẹ́rù balẹ̀?
Kí n má wọ pants. Òun fẹ́ kó fi pé bóyá òun gba pátá nídìí mi.
Sunday ọjọ́ ìsinmi tí gbogbo àwọn èèyàn lọ ń gbàdúrà àtijọ́ pàtí èwo ló pè?
Èmi ni oxygen tó fi ń breathe.
Àná bíi tí o kéré gan.
Tábàdòrè pápá, èmi máa ń láìkí kí n wà ń sàlẹ̀ kóbìnrin wà lókè.
Ẹni tó fẹ́ kó pàdé ẹni tó máa pa nìyẹn.
Bẹ́ẹ̀ ṣe wáyìí, àrìnfẹsẹ̀ sí ni o.
Ṣé wò rí pé gìràgìrà yìí ti ń pọ̀ jù ní? Gbọ̀ngàn lolúwa wá ń wò ní lẹ́nu ijọ́ mẹ́ta yìí.
Kán ní ọ láwùjọ òkúta, òkè gàgàrà ní ọ níwájú erékùṣù.
Ibo ló mọ́ ọ lọ?
Ọ̀nà ọbẹ̀ ni.
Hello, fine boy. Tó wá pa.
Wèrè wọnú ẹ̀yin méjèèjì ló fòògùn sínú oúnjẹ yìí fún mi.
Ṣé ẹ ti jẹ́ ẹ ti kú ni? Ẹ jẹ́ kẹ́ ẹ kú ká dẹ̀ mọ̀ pé ẹ jàre náà.
Ẹdìyẹ Àbújá ni mí, ẹnìkan ò lè dájẹ́ tán. Àbí ìwọ ti rí ibi téèyàn kan ti ń dá kejì náà?
Tó bá wá sugar daddy tí o bá ti ṣojú mi, chop and clean mouth ní nà ó.
Kíyàwó yìí lọ wá sugar daddy.
Má dẹ̀ má jàjẹ́ kú o.
Olówó orí mi, ẹni tó wà nínú mi tí mo fi ń gùn ṣe dáadáa lè jí.
Dáadáa ni mo jí.
Adùn mi. Ìmọ́lẹ̀ mi.
Your seafood and some fruit.
Ṣé o lè ṣe seafood ní?
Ṣé realize pé mo jókòó síbi bàṣà?
Bó ti wulẹ̀ kéèyàn lágbára tó lókè èèpẹ̀, àgò rẹ̀ ní ọ̀dà díẹ̀ rẹ̀.
Orí mi gbé mi kórè, ẹ̀dá mi gbé mi kórè, kémi máa má bá ọ wáyé asán o. Orí mi gbé mi kórè, orí mi gbé mi kórè, ẹ̀dá mi gbé mi kórè, kémi máa má bá ọ wáyé asán o. Orí mi gbé mi kórè. Ire ni mo fẹ́ o, yeah, ayọ̀ ni mo fẹ́. Kó rí mi, kó sì mi débi re. Ìjì ìjì mọ́jú lówùrọ̀ kí n ríre gbámú, mo bẹ́ dá mi sọ̀rọ̀. Yeah, kó ṣọ̀nà mi